Àwọn aṣòfin ìpínlẹ̀ Ondo tún pèròdà, wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yíyọ Ayédatiwa lákọ̀tun. Wàhálà tó ń wáyé láàrin igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédatiwa, àtàwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ náà ló ti gbọ̀nà míì yọ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹwàá yìí, pẹ̀lú bí abẹnugan ilé Ọládìjì Ọlámídé ṣe tún ìwé míì kọ sí onídàájọ́ Olúṣẹ́gun Odùṣọlá tí í ṣe adájọ́ àgbà fún ìpínlẹ̀ Ondo láti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ tí yóò ṣèwádìí Ayédatiwa lórí àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n fi kàn án tẹ́lẹ̀. Ọlámídé rán onídàájọ́ Odùṣọlá létí nínú lẹ́tà tó ṣẹ̀ṣẹ̀ kọ sí ọ̀hún pé ṣé ó mọ̀ pé àwọn ti kọ́kọ́ kọ̀wé kan sí i nínú èyí tí àwọn ti pàṣẹ fún un pé kó gbé ìgbìmọ̀ olùṣèwádìí kalẹ̀, ṣùgbọ́n tó fún àwọn lésì padà lọ́jọ́ 6 oṣù kẹwàá pé kò ní ṣeé ṣe nítorí ìdájọ́ ilé-ẹjọ́ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá èyí tó tako ìgbésẹ̀ náà. Ó ní pẹ̀lú ọ̀kan òjọ̀kan ìmọ̀ràn táwọn aṣòfin ti rí gbà látọ̀dọ̀ agbẹjọ́rò wọn, ìdájọ́ yìí kò lẹ́sẹ̀ nílẹ̀ mọ́ rárá níbàámu pẹ̀lú àṣẹ 16 ìlànà 10 òfin ilé-ẹjọ́ gíga ti ọdún 2019. Abẹnugan ọ̀hún ní àwọn ẹ̀rí kan tó wà pẹ̀lú lẹ́tà tuntun tí òun fi ṣọwọ́ sí adájọ́ àgbà èyí tó fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tó yẹ kó dí i lọ́wọ́ mọ́ láti tètè gbé ìgbìmọ̀ olùwádìí kalẹ̀ kíákíá lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ayédatiwa wà. Ohun tí ọ̀rọ̀ ìgbésẹ̀ tuntun yìí fi ń ya àwọn èèyàn lẹ́nu ni pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 23 oṣù kẹwàá yìí kan náà ni Ayédatiwa ṣẹ̀ṣẹ̀ wá sí ọ́fíìsì gẹ́gẹ́ bí igbákejì gómìnà láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn táwọn aṣòfin ti gùn lé ìyọnípò rẹ̀. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ọmọkùnrin ọmọ bíbí Ìlàjẹ náà kò sì lè pa ayọ̀ wọn mọ́ra nígbà tí wọ́n rí i tó padà wọṣẹ́. Kíákíá ni wọ́n ti gbé àwòrán rẹ̀ sórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àwọn àkọlé bíi "Káàbọ̀ padà sí ọ́fíìsì, ìjà ti parí, igbákejì gómìnà ti padà sọ́fíìsì" àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Púpọ̀ àwọn tí wọ́n rò pé ìjà ti parí lóòótọ́ ni wọ́n ń bá Ayédatiwa yọ̀ tí wọ́n sì ń kí i kú oríire láìmọ̀ pé nǹkan yóò tún gbọ̀nà míì yọ. Ọ̀sẹ̀ tó kọjá ni alága ẹgbẹ́ All Progressives Congress Abdullahi Ganduje pé ìpàdé àlàáfíà kan sílùú Àbújá láti yanjú èdè àìyedè tó wà láàrin Ayédatiwa àtàwọn aṣòfin. Kété lẹ́yìn ìpàdé ọ̀hún làwọn aṣòfin ìpínlẹ̀ Ondo ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti jáwọ́ nínú ìgbésẹ̀ ìyọnípò náà, ṣùgbọ́n tí igbákejì gómìnà bá fẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún tètè yanjú, àfi kó lọ́ọ́ fa ìwé ìpẹ̀jọ́ rẹ̀ ya láwọn ilé-ẹjọ́ tó pẹjọ́ sí gbogbo. Lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ lọ́wọ́, kò tí ì dájú bóyá Ayédatiwa ti lọ́ọ́ fa àwọn ìwé ìpẹ̀jọ́ rẹ̀ ya tàbí kò tí ì ṣe bẹ́ẹ̀. Bákan náà la ò tí ì lè sọ bóyá adájọ́ àgbà yóò tẹ̀lé àṣẹ táwọn aṣòfin ṣẹ̀ṣẹ̀ pa fún un yìí, nítorí kò tí ì sí èsì kankan táwọn èèyàn tí ì rí lórí lẹ́tà tí wọ́n kọ sí i. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.